Wọ́n ṣe fi ṣìnà pa láàfin Ọ̀yọ́. Àní mo bá lórí fóònù ẹ̀, wọ́n máa ń kó lọ́yọ̀ọ́, wọ́n máa lọ ń dókó lẹ́kọ̀ọ́. Ìyẹn àwọn musician tó ń invite, Aláàfin Ọ̀yọ́ invite, àwọn ọ̀rẹ́ ọba ló ń dó wọn.
Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba. After a year tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀. After a year ni mo gbọ́ pọ́n no sick, no sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí nǹkan tí mo fẹ́ fàgbàlá. Kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Ok, bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ń ṣogun ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà.
Àdópa àdófẹ́ kú, àdódó àdóṣẹ́yún, ó máa ń ṣẹ́yún ni. A ní mo tún ti rí period mi o, ìwọ ò ṣe má máa rí period yẹ. Òun lóyún, ó tún rí period.
Olóṣì aláyébàjẹ́, ó ní pé mi ò lóyún. Mo ṣe máa lóyún fún ẹ? Ìwọ tó yẹ pé every every year ni àwọn obìnrin ọ̀n lóyún, ọ̀n bímọ fún ẹ. So kémi náà tún wá jọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable.
Ó máa ń lọ ń dókó lẹ́kọ̀ọ́, ó máa ń fi Ọ̀yọ́ lẹ̀, ó máa lọ ń dókó lẹ́kọ̀ọ́, ó máa gbàbọ̀ Ìbàdàn kọjá. Gbogbo àwọn olórin tí Aláàfin Ọ̀yọ́ pè kọ́ wá ṣe àjọyọ̀, gbogbo wọn lè lọ ń dó lẹ́kọ̀ọ́. Gbogbo àṣírí ẹ̀ ni mo rí lórí fóònù ẹ̀, gbogbo ẹ̀ ní máa tú ìyálà yá ẹ̀.
Ó ń sọ fún mi pé ó gbalé fún mi, mi ò mórè. Ilé kí ló gbà? Ṣé ilé táwọn ẹgbẹ́ ẹ̀ ń gbà ló gbà fún mi?
Já ṣọ́ọ̀bù yẹn dànù, ọ̀dọ́ di bímọ gan-an rí lẹ́gbẹ́. Já ṣọ́ọ̀bù dànù wéré, já ṣọ́ọ̀bù wéré. Ẹ̀yin tẹ́ ẹ bímọ fún mi, ẹ máa ṣọpẹ́ o. Mo tún èmi tẹ́ pẹ́ lómi bímọ kan kò rí lẹ́gbẹ́.
Olórí burúkú ẹ, ó ní pé mi ni mo message ẹ. Alágbàkó, ṣé wọ́n kọ́ ló wọ DM mi wá? Mo mẹ́ tó ń jẹ́ Portable. Ṣé nǹkan tí mo mọ̀ ẹ́ sí, wèrè olórin lásán ni. Mi ò mọ̀ ẹ́ pé bóyá ẹni tó tiẹ̀ ní kinní. Àtìgbà tó mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, lòkìkí ẹ ti padà ń kàn. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable.
Mo pity wípé olóṣó ló ṣe kiri, mo wá gbé sílé, ẹ̀rù mi bà á, ọ̀wọ̀ mi wọ̀ ọ́. Bàbá tí mo ní mi ń ṣe má máa lọ kò rọ́mọ bí olóṣó ló ṣe kiri, online wife.
Ó sọ fún mi, ó kè é sìn. Olórí burúkú lòun máa lò mí, ó lóun máa gbégbá lé mi lórí. Ṣé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn family mi lè gbọ́? Kí ó di àárọ̀ kẹ́ gbọ́ pé mo ti kú, pé RIP, kọ́ ló má jẹ́ kí n kú.
Ẹ gbà mí, ẹ gbà mí, mo níyàwó lé o. Àwọn ìyàwó mi dẹ̀ ti bímọ lórí burúkú wọn mórè. Mo ní bẹ́ẹ̀ lè ti pẹ́, mò ń wájọ́ tó jẹ́ máa kẹ́rù ẹ̀ ní. Ọlọ́run ó ṣe o, Ọlọ́run níjà gbégun eléegun, egun eléegun tá a gbé ìyẹn ẹja tí yóò fún wa lẹ́ran jẹ, àrẹ́ran jẹ lára egun eléegun sáà ní gbélẹ̀.
Aláyébàjẹ́, ojoojúmọ́ ló máa ń nà mí o. Any small thing báyìí á nà mí. Mo dẹ̀ wò pé live video, ẹ jọ̀wọ́ ọ̀sẹ̀ mo lọ polówó ọjà mi ní nà ó. Olórí burúkú ni mò ń ṣe olóṣó ń TikTok.
Tó ṣe lọ́dọ̀ ọba jọ́sí, ó ti wá ṣe lọ́dọ̀ èmi ọba èní ajé after king na king. Orí burúkú tẹ́ ẹ ṣe, orí burúkú táwọn yẹn gbà, wò lè gbà. Àwọn ọmọ ọba yẹn ló yẹ kó pa yín ni, kó dáná sun yín. Ẹ̀yin ìyàwó bàbá, torí bàbá ti dàgbà, ẹ wá ń dókó kiri.
Báwo mo ṣe máa wà nílé ẹ? Ò jẹ́ kí n free, ò jẹ́ kí n lo page mi, ò jẹ́ kí n advertise. Wèrè ara ẹ, ó máa sọ fún mi pé ẹ ìyàwó ilé ni mí. Òun pè mí níyàwó ilé, ṣó ti gbé ring lé mi lọ́wọ́ ni, Portable?
Wo, tó bá wà responsible fúnra ẹni, bóbìnrin bá lọ wàyà gbóbìnrin mi síbẹ̀. Ẹ̀yin ẹ fáàsì mi, ẹ ṣé o. Mo lè sọ bí di studio lọ́la, àbí kí n tún gbóbò mi wà bẹ́ẹ̀.
Ẹ alágbàkó, ayé ẹ máa bàjẹ́ ní Portable. Ò ní jẹ́yàn mọ́ lágbára Ọlọ́run. Ó fẹ́ fi mí ṣẹ̀sìn, Ọlọ́run máa fi ẹ́ ṣẹ̀sìn. Ipe mo kúrò lọ́dún ẹ, wàá máa rí mi báyìí, inú ẹ máa bàjẹ́ ni èmi.